Akérèdọ́lù, gbogbo yín ẹ má gbà fún wọn o. Gómìnà Rotimi Akeredolu ló jẹ́ kí gbogbo ìlú tètè mọ̀ báyìí. Òun ló jẹ́ ká mọ̀ pófin méjì làwọn aṣáájú wa ń lò fún wa ní Nàìjíríà. Wọ́n láwọn Àmọ̀tẹ́kùn ò lè gbébọn fi ṣètò ààbò fáráàlú nílẹ̀ Yorùbá níbí, ṣùgbọ́n wọ́n ní káwọn fìjìláńtẹ́ tiwọn ní Katsina máa gbébọn, wọ́n sì ń kọ́ wọn níṣẹ́ ológun. Bẹ́ẹ̀ iṣẹ́ kan náà wọ́n jọ ń ṣe o. Bákérédolú ti rí fídíò náà ló ti fariwo bọnu, tó sì bájọba Buhari sòótọ́ ọ̀rọ̀ pé ohun tí wọ́n ń ṣe ò dára. A lè máa lófin méjì ní Nàìjíríà, kò ní í jẹ́ kórílẹ̀-èdè wa wà níṣọ̀kan. Kinní kan làwọn èèyàn ilẹ̀ Yorùbá ò fi ní í gbàgbé Rotimi Akeredolu o, kódà ńgbà tó bá fìjọba rẹ̀ tó ń ṣe báyìí sílẹ̀. Ìyẹn náà ni pé láàrin àwọn gómìnà tá a ní nílẹ̀ Yorùbá, Akérèdọ́lù nìkan ló ń sọ̀rọ̀. Òun nìkan ló ń sọ fúnjọba àpapọ̀ pé ohun tí wọ́n ń ṣe fún wa kò dára. Òun nìkan ló ń sojú abẹ́ ń kó fáwọn tí wọ́n fẹ́ẹ́ mú wa sìn. Òun ló ń sọ fáwọn èèyàn yìí pé Yorùbá kì í ṣerú wọn. Lóòótọ́ Akérèdọ́lù lálága ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn kan ti ṣalága náà kóun tóó gbapò yìí, tó jẹ́ ńgbà tí wọ́n ń ṣalága tiwọn, wọn ò rohun tó burú nínú ohun tíjọba Buhari bá ṣe. Bẹ́ẹ̀ ni kì í ṣègbà tàkèrèdọ́lù dálága àwọn gómìnà yìí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Bó ti ń sọ̀rọ̀ rẹ̀ látọjọ́ yìí wá nìyẹn. Bó bá jọmọ ẹgbẹ́ òṣèlú mi-ín bíi PDP tàbí Labour ni, àwọn òpònú aláìmọ̀kan ó ti bẹ̀rẹ̀ ariwo pé nítorí pé ó jọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ló ṣe ń takòjọba àpapọ̀. Ṣùgbọ́n APC làkèrèdọ́lù, APC làwọn Buhari. Ṣùgbọ́n òun tètè mọ̀ pé ìjọba Nàìjíríà, pàápàá ìjọba àwọn tí wọ́n wà lóde báyìí, kì í ṣèjọba tó fẹ́ràn òmìnira fẹ́yà tó kù yàtọ̀ sẹ́yà tiwọn nìkan. Ìjọba ìkà, ìjọba arẹ́nijẹ tó fẹ́ káwọn ẹ̀yà Fúlàní tí wọ́n máa rẹ́ gbogbo ẹ̀yà tó kù Nàìjíríà jẹ́, tí wọn ò sì fẹ́ kí wọ́n lanu wí kinní kan, nítorí páwọn gómìnà tiwa kì í sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn náà rò pé ohun tí wọ́n ń ṣe ló dára, ìyẹn wọ́n sì ṣe múra sí i láti máa fojoojúmọ́ rẹ́ wa jẹ. Ohun tó ń bá àwọn gómìnà tiwa lẹ́rù ò yéèyàn. Bẹ́ẹ̀ làwọn aṣòfin tá a ní, àwọn kì í lè sọ̀rọ̀. Ohun tó jẹ́ kọjọ́ rẹ̀ jẹ́ àtàkàyàn sí àwọn èèyàn yìí ti pẹ́ nìyí, nítorí wọ́n mọ̀ pé wọ́n bá àwọn èèyàn wa tó wà lábújá àtàwọn gómìnà tá a ní òní wí kinní kan, káwọn máa fìyà jẹ àwọn èèyàn wa jù bẹ́ẹ̀ lọ. Bó bá ṣe pé bákérédolú ti ń pariwo lójoojúmọ́ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ajínigbé àtàwọn Fúlàní afẹ̀míṣòfò yìí làwọn tó kù ń bá a dá sí i, tí wọ́n sì múra sọ́rọ̀ Àmọ̀tẹ́kùn yìí lójú méjèèjì, bẹ́tí ìjọba Buhari yìí di jù bẹ́ẹ̀ lọ, wọn ó ti rò kàn ṣe. Ohun táwọn ń fi bíi ọdún 4 pariwo pé kí wọ́n fáwọn làwọn ará Katsina ò wí kinní kan tí wọ́n fi ní káwọn fìjìláńtẹ́ wọn máa gbébọn yìí. Bákérédolú kò bá sọ̀rọ̀, bí wọ́n sì ṣe ṣe kinní náà láṣegbè nìyẹn. Èyí tákérédolú sọ yìí ó kìlọ̀ fún wọn dáadáa. Bó tilẹ̀ jẹ́ wọn ò purọ́ kíákíá páwọn ò mọ̀ ń pẹ́, síbẹ̀ náà yóò ti yé wọn páwọn èèyàn yìí mọ ohun tó ń lọ. Nígbà tákérédolú bá sì ṣe bó ti wí, típínlẹ̀ Ondo náà wàbọ̀n fáwọn Àmọ̀tẹ́kùn tiẹ̀, wọn ò bẹ́ẹ̀ nìkan dáadáa kó béèrè ibi tí wọ́n ti ríbọn tiwọn. Bẹ́ẹ̀ ò bá ti lè máwọn ẹ̀ṣọ́ tó ń gbébọn ní Katsina, èpè ni ó jọ ọlọ́pàá yòówù tó bá máwọn ẹ̀ṣọ́ tó ń gbébọn ńlẹ̀ Yorùbá níbí. Ẹ̀yin gómìnà Yorùbá, ẹ má dúró mọ́ o, ẹ tètè ṣètò ìbọn fáwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn, nítorí kò sí bọ́bọ̀ tí ṣe sórí tí náà kí ò ṣe. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.